Mo ń jẹ àmàlà láì ní ẹran, àmàlà méjì. Mo wá sáré jẹ àmàlà bíi pé bóyá ebi ti pa mí kú. Àwọn aláṣẹ olórí burúkú tá à ń bá ṣiṣẹ́, àwọn aláṣẹ orí òkè, á bá wọn ṣiṣẹ́, á bá wọn ṣe prógámù bóyá káà náà ṣẹlẹ̀ oúnjẹ jẹ dúró náà wọ́n pè wá o. Àwọn làwọn sọ májẹ̀mú tó bá máa lọ lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ kan, àwọn máa mú 5 million lọ́lé. Àwọn òṣìṣẹ́ tá a bá bá wọn ṣe máa fún wọn ₦5,000. Ẹ jọ, èmi tí mo ní ọmọ, tí mo níyàwó, mo lè lọ sínú ilé yẹn kí n lọ pa, kí n gbowó lọ́wọ́ ẹ. Bọ́lá yẹn, nǹkan tó bá lè mú tí mi ò fi ní pọ́n lálẹ́ yìí, ẹ wo kó sun station. Èmi ya wèrè gan ni. Ẹ lọ bèrè mi lọ́nà àrà, local government nìbàdàn, àwọn Àmọ̀tẹ́kùn ọ̀nà àrà máa pa yín kọ̀ọ̀kan. Èmi ò tún wá sá, èmi tún dúró de torí ọjọ́ kú mi, bóyá bí ọ̀sẹ̀ kan ló kù bọ́, máa pa anybody. Mo ya wèrè gan, máa pa Yẹmí Adéọ̀sùn, máa pa Yẹmí Adéọ̀sùn. Mo ń jíjà 20 years ago lẹ̀, àwọn tí mo fẹ́ pa tó bí 150. Ní ìsinyìí mo fẹ́ da adigunjalè sí gbòòrò, máa pa kúkúrú, máa pa gúngùn, máa ní àwọn boys gidi. A máa jalè lóru ní, àwọn òní wá lọ́sàn-án. Ṣe bọ́sàn lẹ́ẹ̀ máa pariwo wípé àwọn kan ti dé òru ní àwọn òde ẹni wá wípé a fẹ́ kówó, a fẹ́ wá pa yín ni. Máa pa yín. Jésù Kristi ń gbọ́. Mo ti gba certificate wèrè ni. Ẹ wo, ẹ̀yin lẹ sọ wòlíì di wèrè. Tí wòlíì bá di wèrè, ẹ̀yin kò jọra wọn. Wòlíì wèrè, wèrè wòlíì, wòlíì wèrè, wèrè wòlíì, wòlíì wèrè, wèrè wòlíì, w lọ́jọ́ bẹ̀rẹ̀. Tí wòlíì bá di wèrè, ẹ̀yin olórí burúkú ènìyàn yìí tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì lẹ sọ wòlíì di wèrè. Tá a máa gbàdúrà fún yín, tẹ́ máa ní ká wá ṣẹ́ṣe, ẹ̀mí tí wá ṣẹ́ṣe báyìí, ṣe olè ni mo fẹ́ ṣe báyìí. Adigunjalè, adigunjalè gidi. Máa pa kúkúrú, máa pa gúngùn, máa pa ọlọ́pàá. Mo ti lọ sọ fáwọn ọlọ́pàá, tẹ́mi bá jáde, tí bá jáde, tó bá cross ọ̀nà mi.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wo wòlíì tẹ́ ń wò lókè yìí. Ẹ òun ló ti wà frustrated, tó ti wà depressed, ló di pé ó bọ́ síta tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé tipátipá ni èèyàn fi ń di wòlíì ni? Ṣé Ọlọ́run ló pe wòlíì lóòótọ́ kó tó di pé ó lọ sọra rẹ̀ di wòlíì? Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní òun máa ń lọ sí orí òkè láti lọ ran àwọn wòlíì, àwọn aláṣẹ lọ́wọ́, wípé tó bá wá di weekend, àwọn aláṣẹ á máa mú 5 million lọ́wọ́, àwọn máa máa gba 5,000 péré, pé ebi ń pa òun, pé eléyìí tó burú jù ń bẹ̀ ni wípé tóun bá wà lórí íńtánẹ́ẹ̀tì tóun ṣe prógámù, àwọn èèyàn máa máa sọ fóun pé kóun lọ wá iṣẹ́ ṣe, pé wàyí o, òun ti wá fẹ́ wá iṣẹ́ ṣe o, pé iṣẹ́ olè lòun fẹ́ ṣe, àti wípé òun ti ṣetán láti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú fámílì òun, òun ti ṣetán láti pa àwọn ọlọ́pàá, òun ṣetán láti pa àwọn àmọ̀tẹ́kùn, nítorí pé òun ò rówó, pé bóun ṣe ń preach lórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn sọ pé kóun wáṣẹ́ ṣe ni, àwọn tóun bá ṣiṣẹ́ tán jẹ́ aláṣẹ lórí òkè náà, wọn ò fóun lówó. Ẹ gbọ́, ṣe tipátipá lèèyàn fi ń ṣiṣẹ́ wòlíì ni? Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí. Seriously, mo fẹ́ kẹ́ wò ó láti ìbẹ̀rẹ̀ dópin. Ẹ tá a bá ti wo fídíò yìí tán, èmi náà máa tún ṣe analysis ti tèmi. Ẹ jọ̀ọ́, comment yín ó ṣe pàtàkì. Fídíò eléyìí náà ó ṣe pàtàkì pé ká share o. Ẹ jẹ́ ká share débi tí ẹ bí arákùnrin yìí, débi tí àwọn àjọ Christian àti àwọn security lóríṣiríṣi tí wọ́n fi máa rí fídíò yìí o. Ẹ rí i pé kì í ṣe fídíò lásán. Ẹ máa gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo ìsàlẹ̀ níbi tó kọ subscribe sí. Ẹ click lórí subscribe button yẹn fún mi. Ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Mo ń jẹ àmàlà láì ní ẹran, àmàlà méjì. Mo wá sáré jẹ àmàlà bíi pé bóyá ebi ti pa mí kú. Àwọn èèyàn ò rí gbogbo yẹn. Mo jìyà lórí òkè, mo jìṣẹ́, mo ń bu ara mi, mo rẹra mi sílẹ̀ níwájú gbogbo wọn. Kò sẹ́ tí mi ò kí ń dọ̀bálẹ̀ fún àwọn aláṣẹ olórí burúkú tá à ń bá ṣiṣẹ́, àwọn aláṣẹ orí òkè. Á bá wọn ṣiṣẹ́, á bá wọn ṣe prógámù bóyá káà náà ṣẹlẹ̀ oúnjẹ jẹ dúró náà wọ́n pè wá o. Àwọn làwọn sọ májẹ̀mú tó bá máa lọ lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ kan, àwọn máa mú 5 million lọ́lé. Àwọn òṣìṣẹ́ tá a bá bá wọn ṣe máa fún wọn ₦5,000. Ẹ jọ, èmi tí mo ní ọmọ, tí mo níyàwó, níbi tí wọ́n á gbé bóyá iṣẹ́ oṣù mò ń ṣe ni, tí wọ́n á gbé kì í ṣe iṣẹ́ Ọlọ́run mò ń ṣe ni, á gbé iṣẹ́ oṣù ibi kó bá gbé adigunjalè mò ń ṣe ni. Ẹ mọ tó máa ti wà lọ́wọ́ mi. Mo ní agbára àti disappear àti reappear. Mo lè lọ sínú ilé yẹn kí n lọ pa, kí n gbowó lọ́wọ́ ẹ, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ò yọ̀ǹda ni. Bí mo ṣe ní àṣẹ àti disappear, tí Jésù ò bá fún mi láṣẹ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Tí mo bá ní mo fẹ́ pààyàn, tí Jésù ò bá fún mi láṣẹ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Tí mo bá ní mo fẹ́ ṣe nǹkan fún yàn, tí Jésù ò bá fún mi láṣẹ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Áńgẹ́lì lèmi, èmi ó gbàṣẹ lọ́wọ́ Jésù kémi tó lè ṣe nǹkan ni. Ó ṣe ní láàánú wípé àwọn ènìyàn mi, àwọn ló mú mi jáde báyìí. Àwọn wòlíì ọlọ́kọ́lé náà, àwọn aláṣẹ ọlọ́kọ́lé, tó bá fẹ́ fún wa lówó, wọ́n fún wa ₦5,000. Àwọn máa kó 4 million, 5 million lọlé lọ́sẹ̀.
Àwa wá ń jìyà, àwa wá ṣe prógámù, màá pariwo pariwo ọjọ́ mi, màá tí n bá fẹ́ tọ̀ ẹ̀jẹ̀ ni màá máa tọ̀, torí pé a fẹ́ sin Ọlọ́run. Ọlọ́run wá jẹ́ kó yé mi, ó lóun ò sí nínú pé bóyá pé orúkọ Jésù, ó ní òun ò sí pé àpò orúkọ Allah, ó ní gbogbo ibì kan lòun wà. Ó ní tó bá jẹ́ Ṣàngó mo fẹ́ ṣe, kí n lọ ṣe Ṣàngó. Ó ní tó bá jẹ́ àwọn ọlọ́ṣun ni wọ́n gba tèmi, kí n lọ darapọ̀ mọ́ wọn. Ó ní tó bá jẹ́ àwọn eléṣù ló gba tèmi, kí n darapọ̀ mọ́ wọn. Ó ní tó bá jẹ́ àwọn ọlọ́bàtálá ló gba tèmi, kí n darapọ̀ mọ́ wọn. Ó ní tó bá jẹ́ àwọn mùsùlùmí ló gba tèmi, kí n darapọ̀ mọ́ wọn. Ó ní kí n fi Kìrìsìtẹ́nì sílẹ̀, kí n máa sin Jésù. Kìrìsìtẹ́nì kì í ṣe ẹ̀sìn gidi, ẹ̀sìn tí wọn kì í ranra wọn lọ́wọ́ ni. Olórí burúkú ni wọ́n. Ìyá wèrè Esther Ajayi, olórí burúkú òun náà, olórí burúkú rẹ̀. Ọlọ́nkọ́lé ló ti dìde o. Ẹ wá wo bí àwọ̀ ayé Ọlọ́nkọ́lé ṣe rí. Òun wá ń náwó káàkiri, àwọn owó ẹ̀jẹ̀, àwọn ọmọ, àwọn money laundry, gbogbo yẹ ẹ wò pé àwọn èèyàn ní òkùnkùn ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yángẹ́rì ló ń bá yín sọ̀rọ̀, òkùnkùn ní gbogbo wọn. Wọ́n fa kọ́kọ́ fi orúkọ Jésù bojú ni. Àwọn ìyá Esther àti gbogbo àwọn ọba òní, gbogbo wọn tí wọ́n jọ ń ṣe wèrè, gbogbo àwọn Ọbásanjọ́ tó jọ ń ṣe wèrè ní church wọn, òkùnkùn ní gbogbo wọn. Kádàrá àwọn ọmọ tó yẹ kí wọ́n lò níbi 70 years làwọn ń lò ní wọ́n fi ń ṣe owó, ni wọ́n fi ń ṣe ọrọ̀. Òkùnkùn ní wọ́n. Báwo ni wọn kì í ṣe òkùnkùn? Okùn gbogbo yẹn wọ́n sáré tẹ̀lé wọn. Àwọn òpònú, wọ́n ra aṣọ kan lọ́dún tó lọ, gbogbo yín lọ rà. Ẹ mọ iye ògo tí aṣọ yẹn gbà ni. Ẹ mọ ibi tó ti kọ́kọ́ lọ fi aṣọ yẹn sí kó tó kó jáde ni. Wọ́n sáré máa ṣe orí mọ̀ládé, gbogbo yín sáré ń rà. Gbogbo lórí burúkú ni yín. Nǹkan ìfàlẹ̀ wá Nàìjíríà, àìmọye ògo tó ti sọnù lọ́wọ́ yín. Gbogbo àwọn Esther Ajayi, ẹ̀mí mímọ́ Ọlọ́run ò sí lára wọn. Kò sí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ìmọ̀ bá wà lára wọn ni wọ́n máa kéde káàkiri ni wọ́n máa wo àwọn tí àwọn ọmọ Léfì tí yà ń jẹ, ìyà jẹ mí. Ọjọ́ mi àti ra pure water go ní ṣe ṣe, màá máa yáwó. Tẹ́ bá dé àdúgbò mi, àìmọye àwọn tí mo fẹ́ fún lówó 1,000, gbogbo wọn gbàgbọ́ nínú mi. Kò sí kan tí mo bá fẹ́ rà tí mo kì í fún mi lọ́fẹ̀ẹ́. Mo wá di ẹni tó ń yáwó káàkiri, ọmọ onílé ọlọ́nà tí mo lè ṣiṣẹ́, mo lè ṣiṣẹ́ wákàtí 12 tí mi ò ní dúró. Mo ṣe wà mí, kì í ṣe ọ̀lẹ. Iṣẹ́ ìránṣẹ́ wa sọ mí di ọ̀lẹ. A máa wàásù, àwọn èèyàn máa sọ pé ẹ lọ wáṣẹ́ ṣe, ọ̀lẹ nìyí. Èmi ò wá ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́ báyìí. Àkókò iṣẹ́ ìránṣẹ́ ti lọ. Jésù gangan ló fi ẹ̀mí mímọ́ sínú mi. Jésù gangan ló fi ẹ̀mí èṣù sínú mi. Ẹ̀mí mímọ́ òun ni mo fi ń bá yín lò lọ́jọ́jọ́ yìí tẹ́ ẹ̀ fi yà jẹ mí, tí mo dàbí ẹni tí ò níyà. Mi ò níyà, mi ò ní bàbá, mi ò lálájọsọ, mi ò lẹ́bí. Ọjọ́ mi náà, ìyàwó mi ò ní kọ́ mi, màá máa dá sunkún nulẹ̀. Ọjọ́ mi kò sí sóúnjẹ, kò ní sẹ́ni tí màá fi tèmi fún. Mi ò mọ bí wọ́n ṣe ń béèrè kan lọ́wọ́ èèyàn. Mo gbà tí mo fi ń ṣe life gan, mi ò béèrè owó lọ́wọ́ èèyàn rí. Mo wá de ewúrẹ́ jẹlẹ́jẹlé, mo dàgùtàn jẹmọ̀jẹmọ̀, mo di ẹlẹ́bàá tó ń jẹ lára ògiri. Ibi tí mo bá jókòó sí, ó lè ọjọ́ pẹ́pẹ́ bẹ́ẹ̀ náà màá sùn sí. Ní last week, mo wá sùn níbi ní Ìkòròdú, kò síbi tí mo fẹ́ sùn, mi ò lówó tẹ́ lọ́wọ́. Níbi àárín títì, níbi tí àwọn èèyàn máa ń dúró tó bá fẹ́ fóònù, níbi àárín méjì, left and right yẹ, ibẹ̀ ni mo sùn sí tí mo sùn mọ́jú. Odidi ọmọ onílọ lọ́nà lójú títì. Ẹ ti sọ mí di street, ẹ sọ mí di street. Àwọn family mi ló tà mí síta. Nígbà tí Yẹmí Adéọ̀sùn bá sọ wípé kíyàwó mi tí owó bá pé 350,000, òun ò ní gbélé lẹ̀ fún. Èmi dẹ̀ ń gbàdúrà fún gbogbo wọn wípé kí wọ́n máa lọ sókè, kí wọ́n máa sẹ́sì. Mo wà lórí òkè lórí gbogbo wọn. Máa pa Yẹmí. Jésù Kristi ń gbọ́. Àwọn Bọ́lá Tóyìn, gbogbo àwọn tó jọ́ náírà, wọ́n ń bẹ̀ mí ní gbogbo òru pé kí làwọn lè ṣe. Èmi ò tí sọ̀kẹ́tà lè ṣe o, bọ̀ nǹkan tí èmi mọ̀ pé lè ṣe ni pé àwọn Àmọ̀tẹ́kùn máa send ₦200,000 tó ń kónú báàgì mi wà lẹ́tàlẹ́. Tí mi ò bá pa Bọ́lá, máa sọ ọ́fíìsì Àmọ̀tẹ́kùn tó wà lọ́nà àrà. Ẹ máa dúró dé mi. Ẹ ò pé ya wèrè Àmọ̀tẹ́kùn àgbẹ̀ OPC lèmi. Mo ti ń ṣe OPC bọ́ láti 2002. Ẹ lọ bèrè mi ní cement bẹ́ẹ̀ ni níkẹjà lónílé kéré. Wọ́n sọ kan tó ń pè ní scapa skipping fún yín. Èmi ya wèrè, èmi lọ́wọ́ kọjú olè ni. Wọ́n bí olè náà dá níbi tí scapa skipping bá ń bọ̀. Nígbà tí mo wà ní OPC, tí mo bá gbé bọ̀dá ni wọ́n bí olè náà dá nígbà tí mo bá ń bọ̀, wọ́n ń ya dànù ni. Ẹ lọ béèrè. Mo tún sọ street. Èmi ya wèrè gan nínú ayé. Bọ́ àwọn tó ti àwọn nǹkan tí wọ́n fẹ́, àwọn ni wọ́n rí yẹn. Bọ́lá yẹn, nǹkan tó bá lè mú tí mo fi ní pọ́n lálẹ́ yìí, ẹ wo kó sun station, máa wọnú. Ẹ bèrè mi ní Kòròdú. Mo lọ bá DPO pé kí ló tó fi máa wọn onígbó. Mo dẹ̀ ń gbá lẹ́sẹ̀. Àwọn ọmọ tiẹ̀ náà ṣàmì ládàá, wọn ṣe gbogbo ẹ̀. Mo dúró, mo ní màá pa DPO sẹ́ni. Èmi ya wèrè gan ni. Ẹ lọ bèrè mi lọ́nà àrà, local government nìbàdàn. Tí wòlíì bá ya wèrè báyìí, ẹ̀yin ènìyàn lẹ́fàá.
Àwọn tó yẹ kí wọ́n fún mi lọ́wọ́, kan tọ́jú mi, kan ṣe gbogbo ẹ̀, mò ń gbààwẹ̀, mò ń ṣe gbogbo ẹ̀ lórí òkè fún ọdún 8. Gbogbo wọn, àwọn family mi ò rí mi, wọn ò rí mi. Mo tún wá, ó tún wá, daddy wa tún wá ní church márùn, ẹnìkan tún wá ń control rẹ̀. Instead tó yẹ kó máa fowó yẹn tún church kan ṣe, church ò wá dá. Mo wá lọ fọ́ gíláàsì ibẹ̀, gíláàsì church daddy mi. Bọ́lá tó jẹ́ dá sister mi wá fi Àmọ̀tẹ́kùn wá mi. Mo kọ́ sá fún wọn lọ́sàn-án tí wọ́n wá, torí àwọn ọmọ kékeré wà bẹ́ẹ̀, wọ́n gbébọn lọ́wọ́. Nígbà tó di ọwọ́ ìrọ̀lẹ́ máa lẹ́, wọ́n tún padà wá. Mo sùn lórí bẹ́ẹ̀dì, wọ́n rí mi lórí bẹ́ẹ̀dì bọ́, wọn mọ̀ pé mi ni. Wọ́n lè mọ áńgẹ́lì lèmi. Wọ́n dẹ̀ ń tú báàgì mi, ọkọ̀ ₦200,000. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ àbúrò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé èmi ń kọ́. Ìyẹn ni mi ò sí lára ndì. Èmi mo dẹ̀ ń gbọ́ wọn, mo dẹ̀ rí wọn. Àwọn Àmọ̀tẹ́kùn ọ̀nà àrà máa pa yín kọ̀ọ̀kan. Ọjọ́ ìlẹ̀ gbaṣẹ́ àwa fọ̀rọ̀ síkùn ni. Èmi ti wà ní OPC ti pé èmi ò kì í ṣe wèrè táyìn ṣe yìí. Àwọn èkì dá sọ̀rọ̀ family, a sọ fún family, ẹ lọ bá àwọn ọlọ́pàá, ẹjọ́ lọ ṣe. Ẹ̀yin wá ń sáré bọ̀, ẹ̀ kó bọ̀ bọ̀, ẹ̀ kó ₦200,000 mi, ẹ̀ tó mú Samsung mi. Màá gba Samsung latest lọ́wọ́ yín, àfi tí ó bá kí ń ṣe mi, ẹ lè rí mi mọ̀. Tí màá gbọ́ àbádà gírí lẹ́nìí, ẹ rí mi kúrò lọ́la, màá dé Ìbàdàn lọ́túnla, màá dé Niger State lọ́túnla. Mo yá wèrè gan. Ibi tí a bá ti máa ṣe fídíò, mo ti kú òun bẹ́ẹ̀ nìyẹn. Pé mo ṣe fídíò bí kan, mo ti kú òun bẹ́ẹ̀ nìyẹn, mo fẹ́ kú òun bẹ́ẹ̀ nìyẹn. Èmi ò tún wá sá, èmi tún dúró de torí ọjọ́ kú mi, bóyá bí ọ̀sẹ̀ kan ló kù bọ́. Màá pa anybody, màá pa Bọ́lá tí ò bá fún mi lọ́wọ́ mi lẹ́nìí, ₦200,000 mi tí Bọ́lá ò bá fún mi tó. Èyí kú lọ́jọ́ Tuesday tí mo dá abẹ́nìkan Tuesday, ẹ máa rí dán lálẹ́. Èmi ṣé mi ò lọ lọ́sàn-án ni? Bọ́lá wá ń sá káàkiri, gbogbo ibi tí Bọ́lá ń sá káàkiri ni mò ń rí, mò ń rí nínú afẹ́fẹ́. Ẹ̀ lè mọ̀ mí, mo fi wà pamọ́ ni. Mo yá wèrè gan. Màá pa Yẹmí Adéọ̀sùn, màá pa Yẹmí Adéọ̀sùn. Yẹmí Adéọ̀sùn yẹn ní 2013 àti 14, torí pé mò ń fagbó kí Yẹmí wọ́n tó help mi, tó fún mi lọ́wọ́, ọwọ́ á ní káwọn sójà lọ gbé mi, kọ́ lọ nà mí pé kí n má fagbó mọ́. Àwọn sójà wa ná mi, òun ìyàwó mi. Inú mo fi sọ pé mi ò fẹ́ tó sí mọ̀. Gbogbo ìwà wèrè tí gbogbo wọn ti wù, gbogbo wọn ti ṣẹ̀ mí gan. Mo ń jíjà 20 years ago lẹ̀, àwọn tí mo fẹ́ pa tó bí 150. Mo ń jíjà 20 years ago lẹ̀, 2013 14 yẹn. Ìyàwó mi àti àwọn àǹtí mi, wọ́n dẹ̀ lọ fi sójà nà mí torí pé mò ń fagbó, torí pé mò ń fagbó. Ṣé mo jalè ni? Ní ìsinyìí mo fẹ́ da adigunjalè sí gbòòrò. Ẹ̀yin náà ti gbọ́ yẹn. Tí Bọ́lá ò bá dá owó mi padà lẹ́yìn 200,000 àti latest phone mi Samsung, màá di adigunjalè sí gbòòrò. Màá pa kúkúrú, màá pa gúngùn, màá ní àwọn boys gidi. A máa jalè lóru ni, àwọn òní wá lọ́sàn. Ṣe bọ́sàn lẹ́ẹ̀ máa pariwo wípé àwọn kan ti dé. Òru ni àwọn òde ẹni wá wípé a fẹ́ kówó, a fẹ́ wá pa yín ni. Màá pa yín. Jésù Kristi ń gbọ́. Mo ti gba certificate wèrè ni. Ẹ wo, ẹ̀yin lẹ sọ wòlíì di wèrè. Tí wòlíì bá di wèrè, ẹ̀yin kò jọra wọn. Wòlíì wèrè, wèrè wòlíì, wòlíì wèrè, wèrè wòlíì, wòlíì wèrè, wèrè wòlíì, w lọ́jọ́ bẹ̀rẹ̀. Tí wòlíì bá di wèrè, ẹ̀yin olórí burúkú ènìyàn yìí tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì lẹ sọ wòlíì di wèrè. Tá a máa gbàdúrà fún yín, tẹ́ máa ní ká wá ṣẹ́ṣe. Ẹ̀mí tí wá wá ṣẹ́ṣe báyìí, ṣe olè ni mo fẹ́ ṣe báyìí. Adigunjalè, adigunjalè gidi. Máa pa kúkúrú, máa pa gúngùn, máa pa ọlọ́pàá. Mo ti lọ sọ fáwọn ọlọ́pàá, tẹ́mi bá jáde, tí bá jáde, tó bá cross ọ̀nà mi, èmi